A ajá.
A ajá.
Mo understand nǹkan tó mean lórí dining the other time. Pé ó ti pẹ́ tó ti jẹ́ nǹkan báyìí. Kí ló jẹ́ tó special nǹkan tó ṣe?
I'm going to church.
Not until you cook for me. I'm sure you don't want your husband starving.
I'm going to be late for church.
Oh, so because today is Sunday, I should start to that.
Kò ní làákàyè bó ti wọn kéré tó mọ́.
Bruce, you married a Yoruba woman, so you have to take everything that comes with it.
Ṣé o search káàkiri?
O ò rí èèyàn dúdú.
Let me smoke my cigarette when and where I want.
Wàá mu ọtí tán, wàá tún délé, wàá tún bí èmi, màá tún kó ebi.
She is my sister.
This is my house.
And my house.
And mine.
My house.
No.
Our house.
Ìyẹn normal ló, but èyí ni wọ́n mọ̀ pé ìyàwó ẹ̀ ó mọ oúnjẹ sè.
Wọ́n ní kò má lọ sí Adéṣẹ́wà mọ́, wọ́n lọ kú sí díẹ̀ ni.
Mami, tó possible ni. Báwo lẹ ṣe máa ní kí n má lọ sí ní àǹtí mi?
Jọ, òun ṣàtọ́ mi pé aṣẹ́wó ni mí. Ó mọ oríyàn tí mo jẹ́ tẹ́lẹ̀ kó tó fẹ́ mi. So kí ló dé pé ìsìn ló fẹ́ change mi?
Kí ni ó kan ìyàwó ilé pẹ̀lú club?
What? What? Oh God damn! I'm coming, I'm coming.
Ojú ẹ̀ ṣoṣo obìnrin tó ṣe ìgbìmọ̀. Má bínú sí mi.
I hope you know that that lady is pregnant.
With all those I can. It could be yours.
Bí àwọn mi dẹ̀ wà lára ẹ̀ méjì.
You're one of them that believe we are having something together. So be it. Yes, I need nǹkan papọ̀.
Àṣìfẹ́ ọkùnrin ni ẹ́. You're nothing but a mistake.